Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá. Ìfẹ́ tó tòrò mínímíní tábàwọ́n ayé kan ò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí yín pé a kú déédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó sweet, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Láti ìkànnì Kílárígbọ́ ni mo ti ń kàn sí yín. Bẹ́ẹ̀ ni, ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín. Ṣe rí orin tí mo kọ wọlé yẹn? Torí ẹ̀yin olólùfẹ́ mi ni mo ṣe kọ, torí mo rí pé ẹ̀ ń dúró tì mí, mo rí pé gbogbo bí mo ṣe ń ṣe ètò yìí, àjọ ń ṣe ni, ẹ̀ ń bá wa dá sétò, ẹ jẹ́ kó jẹ́ èmi nìkan. Ẹ̀yin tèmi, mo nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀. Òun náà mo ṣe kọrin yẹn wọlé pé ìfẹ́ wa, ìfẹ́ wa bí oyin ni, ìfẹ́ wa ó gbọ́dọ̀ dalẹ̀ ni, ó máa dalẹ̀ ni. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a ṣe máa ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ, a máa sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo àwọn amúlùúdùn wa pátá, gbogbo àwọn ìlú mọ̀ọ́ká wa lọ́tùn lósì, lágbo òṣèré tíátà ní, lágbo onífújì ní, lágbo olórin ni, kódà àwọn oníbọ́ọ̀lù àfẹsẹ̀gbá gan wọn ọ̀gbẹ́yìn. Gbogbo bó ṣe ń ṣe tó ń fojoojúmọ́ dára, gbogbo ẹ̀ náà la máa mú wá sí etí ìgbọ́yín àti ojú ìwòran yín lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin tèmi, mi ì fẹ́ sọ̀rọ̀ jù lénìí torí afẹ́rẹ́ tó rọra ń fẹ́ rẹ́rẹ́rẹ́ yẹn, mo fẹ́ kókó ọ̀rá máa fẹ́ wa ká máa ṣe fàájì wa lọ. Ṣùgbọ́n lénìí, bí mo ṣe gbé gbàgbòs wá, bẹ́ẹ̀ náà mo ṣe gbé ìròyìn ayọ̀ wá lóríṣiríṣi lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ wá nǹkan fìdílé, ẹ kúkú tí mo bá ṣe ń ṣe, ẹ fẹ̀yìntì, kẹ wà happy, kẹ be happy. Mo ń padà bọ̀.
Kọ́mọkọ́mọ tí wọ́n bá mi lé o, Ọlọ́run fún mi ń jọ́ mẹ́ta. Bí nǹkan bá ẹ ṣe mí tó sọmọ àbí tó ṣèyàwó, èmi fún ara mi ni wọ́n jẹ̀lú yìí.
Àníwọ̀n ẹgbẹ́ mi. Jáde kò gbé náà wojú olólàájú. Tó bá jẹ́ bàbá rẹ ló bí ọ.
Wọ́n ò ṣe gbákejì òrìṣà. Òrìṣà kan ní.
Ẹ̀yin olólùfẹ́ mi, gọ́ngọ́ sọ kutuku hun níbi ayẹyẹ movie premiere Òrìṣà tí gbàǹkangbò òṣèré tíátà Ọdúnládé Adékọ́lá tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde láìpẹ́ yìí náà ni wọ́n ṣe wíwò alákọ̀ọ́kọ́, ìyẹn tí wọ́n pè ní premiere fún sinimá yìí, tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn olólùfẹ́ yín, gbogbo àwọn amúlùúdùn yín pátápátá, àwọn ni wọ́n péjú péjọ tí wọ́n pèsè síbẹ̀, tí wọ́n wọ aṣọ ẹlẹ́yàmẹ̀yà aláràǹbarà oríṣiríṣi, òun ni wọ́n wọ̀ tí ojú wọn gúnrégé, tí wọ́n dúró re lóríṣiríṣi ni wọ́n wà ń bẹ̀, àwọn bíi Jaiye Kútì, Ìyábọ̀ Òjó, Nkechi Blessing, lóríṣiríṣi ni wọ́n tí wọ́n péjú péjọ síbẹ̀ láti bá wọn wo sinimá Òrìṣà náà. Ṣàfi Bello òun náà wà ní gbogbo ara wọn tí wọ́n wà ń ká Lánrè Adédiwúrà, lẹ́lẹ́yàmẹ̀yà ní gbogbo àwọn olólùfẹ́ yín ni wọ́n péjú péjọ síbẹ̀, tó jẹ́ pé aṣọ ń pe aṣọ ránṣẹ́ ni, oríṣiríṣi ni ó wà ń bẹ̀ tí ó jẹ́ pé èèyàn á wòwò ojú gan á lóhùn ọ̀ranyàn ń ṣẹ́ mọ́ lóríṣiríṣi láwọn aṣọ tó jojú ń gbèsè, tó gbé àṣà àti ìṣe wa lárugẹ, àwọn aṣọ òkè lẹ́lẹ́yàmẹ̀yà lóríṣiríṣi, àwọn náà ni wọ́n wà bí wọ́n á jẹ́ kó rí mi máa wí pé Yorùbá, Yorùbá dùn. Ṣé èdè wa tá à ń sọ lẹ́nu ni, àbí ẹwà ara tọ́lọ́run fún wa, àbí oge ṣíṣe wa ni, àbí àwọn aṣọ wa tá a máa ń wọ̀ ni? Ẹni tó bá sọ pé Yorùbá dùn, ẹ̀yin tèmi, ó parọ́ fún yín ni.
Yé orí mi o.
Ta ló pè mí nù yín? Bí gbogbo yín ṣe wá dákẹ́ tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan yìí, kò ní í dáa fún mi.
Ẹfun ní bojú osùn jẹ́, osùn ní bojú ẹfun jẹ́. Àtẹfun àtosùn, èédú ní bayé àwọn méjèèjì jẹ́. Àwa lábàáyé rẹ jẹ́ kan ni.
Òṣùkà kékeré ò rẹ́rù àgbà o. Ṣé o lè fẹ̀mí rẹ lẹ̀ nítorí kábíyèsí?
Èmi gangan lẹbọ, mi ò dẹ̀gbéra mi kọríta. Olórí àlùfáà ní gbẹ̀bọ, òun ló gbé mi lọ́wọ́. Wọn ó gbé mi sókè lé ọwọ́ wọn kí èmi kó má bàa fi ẹsẹ̀ mi gún òkúta. Ẹgbọrọ kìnìún àti ejò ńlá lèmi fi ẹsẹ̀ mi tẹ̀ mọ́lẹ̀ torí mo jẹ́ ẹbọ ni. Bí mo ò bá kí ṣe ẹbọ, bí wọn ò bá wá kí ṣe ẹbọ, Olúwa ṣe wá ń gbà mí. Báyé bá gbẹ́bọ sórí tàwọn ní ẹbọ yìí gbà, ẹbọ yìí fín, ẹbọ yìí tù. Bí wọn ò bá wá kí ṣẹbọ, ó ṣe wá ń gbà mí.
Ẹ̀yin tí mẹ́kún tí mọ̀ pé lórí ètò bó ṣe ń lọ, kò sí bá ṣe máa rìn torí òní mì, kò sí bá ṣe máa sọ̀rọ̀ síwájú sọ sẹ́yìn tí à ní rí gbàgbós lọ́tún lósì. Mo mọ̀ pé nǹkan tẹ́yìn náà dúró dè nìyẹn. Àwọn gbàgbós yẹn gangan, torí ẹ̀ náà lẹ ṣe máa ń bá wa dá sétò yìí, torí ẹ̀ náà lẹ ṣe nífẹ̀ẹ́ ètò yìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin gan fẹ́ràn wàhálà, ẹ fẹ́ràn wàhálà. Gbàgbós tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí láàrin àgbà òṣèré tíátà Yẹmí My Lover àti àgbà olórin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí. Láìpẹ́ yìí náà ni ẹnu kún olórin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí lórí ayélujára látàrí àwọn ọ̀rọ̀ kan tí ó jáde níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ tí wọ́n kọrin ẹ̀mí, tí wọ́n sọ wípé àbọrú àbọyè ni àwọn. Ọ̀rọ̀ yìí lọ tuurutu lórí ayélujára torí pé àwọn èèyàn kan gbà á, tó jẹ́ pé wọ́n sọ pé àwọn onífá làwọn, èdè àwọn, àṣàmọ̀ ọ̀rọ̀ àwọn dẹ̀ ní ọ̀rọ̀ yìí. Àwọn ò lérò wípé ẹni tó bá ń kọrin ẹ̀mí, pàápàá jùlọ Kìrìsìtẹ́nì, kò yẹ kó máa tún máa dá irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ láṣà. Ọ̀rọ̀ yìí lọ lónìrànràn, àwọn èèyàn kan sọ pé àràrà ò ẹ fẹ́ni lẹ́ni nílẹ̀ tó bá sọ pé òun là ó lè ní nǹkan tó rò tó fi sọ bẹ́ẹ̀, ó lè ní ìmọ̀ ìjìnlẹ̀ tó ní tó fi sọ bẹ́ẹ̀ tí ò yé àwọn ẹlòmíì. Tọ́pẹ́ Àlàbí pàápàá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tó sọ pé àbọrú àbọyè èdè Yorùbá pọ́nbélé ni, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ àwọn onífá kan àbí àwọn ẹlẹ́sìn mìíràn kan, èdè Yorùbá ni òun fi ń sọ̀rọ̀ tí òun fi ń kọrin gẹ́gẹ́ bí òun ṣe jẹ́ ọmọ Yorùbá.
Ẹbọ ni mí ló ṣe ń gbà mí o. Ẹbọ ni mo jẹ́ ló ṣe ń gbà mí o. Mo dẹbọ, mo dorin.
Orin mélòó?
Mo dẹbọ.
Oh, everybody say.
Mo dẹbọ, mo dorin.
Àǹtí mi. Yẹmí ni, bóyì tó máa ń kọrin yẹn. Tọ́bọ̀ làwọn la pa. Àǹtí mi, ẹ jẹ́ ká lọ sí sáwọn èèyàn ẹ̀. Fúnmi Sọ́lá, ẹ jẹ́ ká lọ sí sáwọn èèyàn ẹ̀. Ẹ jẹ́ ká lọ sí nìyẹn, ẹ jẹ́ ká lọ sí nìyẹn. Òun irú ọmọ wo ni lè bá ìṣẹ̀lẹ̀ lọ?
Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni lórí ọ̀rọ̀ wípé wọ́n ranra wọn lọ́wọ́, wọ́n ranra wọn lọ́wọ́ ní agbo òṣèré tíátà. Òun náà ló bí ọ̀rọ̀ yìí tí Yẹmí My Lover sọ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó sọ wípé kò sẹ́nì kankan tó ń ranra wọn lọ́wọ́ nínú agbo òṣèré tíátà. Nínú àkàjúwe tí wọ́n ṣe ni wípé Tọ́pẹ́ Àlàbí tó jẹ́ olórin ẹ̀mí, ọmọọṣẹ́ àwọn ló jẹ́ ní ìgbà kan rí nídìí iṣẹ́ tíátà yìí kó tó di wípé ó mú iṣẹ́ orin yẹn láàyò tó gbajúmọ̀ gbágbáágbá. Wípé nígbà tí ó dẹ̀ ti wá di pé ó ti di ẹni tọ́lọ́run fà sókè, tóun náà ti di ìlú mọ̀ọ́ká tán, kò rántí àwọn mọ́, táwọn bá ń pe aago ẹ̀ kò kí ń gbé aago. Wọ́n ní ìgbà táwọn tún fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí ní ọdún tó kọjá, àwọn dìídì lọ fi ìwé táwọn fi máa fi pe àwọn èèyàn, ìyẹn invitation, àwọn dìídì gbé lọ bá ní ọ́fíìsì ẹ̀ pé àwọn fẹ́ ṣayẹyẹ ọjọ́ ìbí o, a máa fẹ́ kọ́ ẹ wà ń bẹ̀ ọ́, kẹ́ wá yẹ wá sí o. Wọ́n ní pé kò wá, kò fi nǹkan kan ránṣẹ́, kódà kò tún pe àwọn gan láti sọ pé ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí o, àbí nǹkan kan kéèyàn fọ̀rọ̀ ìwúrí ránṣẹ́.
Kò sí ìrànlọ́wọ́ kankan tí ó lè tó lè sọ pé òun bojú ẹ̀yìn ń ṣe fún yàn. Mi ò dẹ̀ torí ẹ̀ bínú ẹ̀, mi ò torí ẹ̀ mi ò. Ìgbà tí mo mark birthday mi ní last year, tí mo celebrate birthday mi last year, mo fún ara mi, mo mú lẹ́tà lọ sọ́fíìsì Tọ́pẹ́, mo pè é, mo pè ọkọ ẹ̀, kò tẹ̀ ní gbé kọ́.
Mo pe ọkọ ẹ̀, ọkọ ẹni pé kí n jọ ìbọ̀dà ẹni pé kí n lọ drop letter ní ọ́fíìsì àwọn. Mo fi invite wọn. Wàhálà ìtọ́gbọ́ wá ₦10 bí mo ń bá ẹ sọ̀rọ̀ kò fún mi, kò kódà kò kí mi fún happy birthday. So mi ò dẹ̀ torí ẹ̀ bínú ẹ̀. That is her life.
Gbogbo irú nǹkan báyìí ń pé kò yẹ kó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n nǹkan táwọn kan lérò ni pé gbogbo àwọn tó máa ń kọrin ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ wọn ìwà wọn ò dáa tó. Àwọn ẹlòmíì tí wọn kọrin ẹ̀mí gan, ìwà wọn dáa jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó ń kọrin ẹ̀mí, ó yẹ kó máa jẹ́, ìwà wọn gbọ́dọ̀ máa jẹ́ ìwà tó máa jẹ́ àwòkọ́ṣe fún àwọn ìtókù, torí pé orin ẹ̀mí tó ń kọ, orin láti lè máa fi àwọn èèyàn tọ́nà sí ọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹ̀yin tèmi, ẹ̀ rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó báyìí.
Bọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ aláǹkọrin ẹ̀mí, àwọn kọrin ẹ̀mí kọ́lọ́ gbàkóso ayé wọn ni. Ìwà tó wà ní olúkálùkù nínú olúkálùkù ó burú ju nǹkan mi lọ. So but that ìyẹn kọ́ ní issue mi ìdẹ̀ nítorí ẹ̀ bínú ẹ̀. I will always pray for her because tó ṣe ò ṣe abẹ́ mi náà ló fi jáde.
Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Torí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ náà ni ó máa jáde lórí ẹ̀ káàkiri, pàápàá jùlọ lórí ayélujára. Báwọn kan ṣe gbàrọ̀ yìí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, bẹ́ẹ̀ náà làwọn kan gbà á bí ẹni gbàgbà ọtí. Àwọn kan sọ pé ẹ fẹni ẹlẹ́ni sílẹ̀, tí ò bá gbágo yín kò gbágo yín náà nìyẹn. Àwọn kan dẹ̀ sọ pé àá kò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé ojú tó bá ti mọni rí kò lè lóhùn ò mọni mọ́. Ẹ̀yin tèmi, ohun tẹ́yin lérò lórí ọ̀rọ̀ yìí gan-an gangan òun ló ṣe kókó sèmi, torí pé ṣe mọ̀ pé ẹ̀yin ni tèmi, èmi ni tiyín. Gbogbo nǹkan tẹ́ bá lérò lórí ọ̀rọ̀ yìí, ẹ máa bá mi ká lọ nínú comment section. Ẹ kúkú tí mo bá ṣe máa ṣe. Bákan náà, ẹ lè pè lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí láti bá wa dá sí ètò. Gbogbo nǹkan tẹ́yin bá lérò, ǹjẹ́ tẹ́yin bá jẹ́ Yẹmí My Lover, ṣé irú ìwà yìí ṣó máa bí yín nínú? Ṣé máa rí gẹ́gẹ́ bí nǹkan bàbàrà? Ǹjẹ́ tẹ́yin bá jẹ́ Tọ́pẹ́ Àlàbí ní apá kejì, kí ni nǹkan tí ẹ máa ní láti sọ ní orí ọ̀rọ̀ yìí? Àbí tí irú nǹkan báyìí ti bá ti ṣẹlẹ̀ sí yín rí, tó jẹ́ pé Ọlọ́run lò yín láti fi èèyàn kan lọ́wọ́ sókè débi tó wà lénìí, tẹ́nìyẹn wá di pé àjọṣepọ̀ yín kò dán mọ́rán mọ́, báwo ni ó ṣe máa rí lára yín? Torí mọ̀ pé gbogbo irú àwọn nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ láàárín, kò ń ṣe láàárín àwọn ìlú mọ̀ọ́ká nìkan ló ti ń ṣẹlẹ̀, pàápàá ó ń ṣẹlẹ̀ láàárín àwa ìtókù náà, láàárín àwùjọ, ó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Gbogbo èrò tẹ́ bá ní lórí ẹ̀, ẹ jẹ́ kí n máa mọ̀ nínú comment section.
Gbogbo àwọn ọ̀rẹ́ mi ń dúró sílé díẹ̀. Wá o, tó bá kọ̀ tó bá sọ̀kalẹ̀, máa lọ pé gbogbo àwọn ọ̀rẹ́ mi wá ibi láti máa jọ wá má ti bẹ́ẹ̀ gbè yẹn.
Ibà green.
Yẹmí ọkọ mi o. Yẹmí ọkọ mi o. Yẹmí ọkọ mi o.
Ṣọ́ka lólùbítì o, ìka producer kárí mi tó abayé o. Orin bá ní kùn mi, àjọ̀nù lórí.
Gbàgbó tó ti ń lọ lórí ayélujára ni gbajúmọ̀ olórin tàkasúfèé Ọmọlálọmí, Portable. Lóòrèkóòrè náà ni a máa ń gbúròó Portable. Lọ́wọ́lọ́wọ́ báyìí, òun àti mẹkáníìkì ẹ̀ tó ń bá tún ọkọ̀ ṣe, òun náà lọ́tún jọ ń fa wàhálà lórí pé nígbà tí ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tó ṣẹlẹ̀, gbogbo wa náà la rí àwòrán ọkọ̀ yẹn pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Gbogbo wájú ọkọ̀ náà ló rún yégéyégé, téèyàn tiẹ̀ ń wò pé ṣé ọkọ̀ yìí ṣó máa látúnṣe báyìí? Nígbà tí wọ́n dẹ̀ gbé dọ́dọ̀ àwọn tí wọ́n máa túnṣe, tó jẹ́ pé iṣẹ́ wọn ni, ọmọkùnrin náà nínú ọ̀rọ̀ tó sọ, torí ó padà jáde láti tọrọ àforíjì lọ́wọ́ oníbàárà rẹ̀ yẹn, Portable.
Best Global Company Nigeria Limited. I posted a G-Wagon 2015 that was brought to my company for a repair, and I gave my honest opinion on what I saw. And it has come to my knowledge that that car belongs to Zazu, which is Portable. And another one is I've been seeing videos flying around that was taken without my concept. And I'm using that opportunity to say, Zazu, we are sorry for any inconvenience, anything that it might cause you. Thank you very much and God bless you.
Nínú ọ̀rọ̀ tó sọ, ó ní pé òun ò sọ̀rọ̀ yẹn láti fi tẹ́ńbẹ́lú olórin Portable, ń pé gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ iṣẹ́ òun, nǹkan tóun rí nípa ọkọ̀ náà lòun sọ jáde. Tó bá wá jẹ́ pé ọ̀rọ̀ yìí bí nínú àbí ó tàbùkù bá ẹ̀, kó dákun kó dábọ̀ kó má bínú. Ẹ̀yin tèmi, orí ètò Bó Ṣe ń Lọ náà la ṣì wà gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe. Ẹ bá wa dá sí ètò ìgbóhùn nǹkan tẹ́ bá rí lórí gbogbo nǹkan tá a ti jọ mú sọ ní kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Bákan náà, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí.
This is Best Global Company Nigeria. I here with me have a G-Wagon 2014 accidental, okay?
And we have look, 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 look. To do this car will be difficult. Let's just say 90% is, in short, it's difficult. But I just want to show you guys how the accident looks like. The advice and the money, the owner, I'm not in the owner's pocket. If he has the money, we can bring it back to life. But it will take a lot of times. So this is it. The front, the engine is even affected, and there's a lot of money. So look at the bill. This is not too much of work. Oh. The best thing for the person who get this motor, make him bush am oh. Make him sell am scrap. You understand? So the accident is very, very bad. Let's go. Let me show you guys the under. Come. See the under of the car. Look at it. This is what we call beam. I've tried this before. I suffered a lot before I did that. But this one, the way I'm seeing this one, I don't want to have issue with the owner. I beg. This one is right up.
Gbé ló ṣe yín láti rán mú gángan òṣèyìn kan náà àtẹ̀yìn àtàláàfin àtìgbà àti tó ń tẹ́ dà lónìí kò sẹ̀yìn mi. Ẹ wá wí fún un, ẹni bá bàjá bẹ̀bẹ̀ sókè ní gbàgbà ibi pẹlẹbẹ náà ni ọmọlẹ́lẹ̀. Ẹ wí fún un, ẹ sọ fún un, ẹ lọ́sàn-án bàbá mi ń bẹ lẹ́nu mi. Báláàfin àti bàbá tẹ́rígbàsọ lónìí mọ́ pálàṣẹ ni wọn dá lábàá kọ́mọ rẹ̀ adélù kọ́ sì tẹ́rígbàsọ kílò tó mọ́. Àwọn bàbá mi ló sọ wọn dá lábàá.
Mo pàdánù ọkọ̀ mẹ́rin àti ogunlọ́gọ̀ mílíọ̀nù nínú ìjàmbá iná tí ó ṣẹlẹ̀ sí mi. Àgbà òṣèré tíátà Olúṣẹ́gun Akínrẹ̀mí ni ó sọ eléyìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún wọn láìpẹ́, tí wọ́n sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tí àwọn ti là kọjá, ṣùgbọ́n àwọn ṣì ń gbìyànjú láti máa ṣe iṣẹ́ tíátà yìí lọ pẹ̀lú gbogbo nǹkan tí àwọn ti là kọjá náà. Wọ́n sọ̀rọ̀ wípé ní ọdún díẹ̀ sẹ́yìn ni ìjàmbá iná kan ṣẹlẹ̀, eléyìí tí ó mú ọkọ̀ odidi mẹ́rin àti ogunlọ́gọ̀ mílíọ̀nù gbogbo irinṣẹ́ tí wọ́n fi ń ṣiṣẹ́ tí ó mú lọ.
Nígbà wá dáàrin kan, studio tí mo ní ta kó equipment sí.
Tẹ́ ẹ tún fi ń jẹun.
Ta fi ń ya fíìmù, ta fi ń edit, ta fi ń jẹun, ó tún jóná.
Látìgbà náà ló ti di wípé kò sí nǹkan kan tààrà lọ́wọ́ àwọn ọmọ, tó jẹ́ pé gbogbo nǹkan ní àwọn pátá ni ó bá ìjàmbá iná náà lọ, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ àwọn sì ń tẹ̀síwájú nídìí iṣẹ́ yìí. Àwọn dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run gbé ìrànlọ́wọ́ dìde. Wọ́n sọ̀rọ̀ síwájú wípé ààrẹ orílẹ̀-èdè tuntun Bọ́lá Ahmed Tinubu náà jẹ́ ìkan lára àwọn tí ó ń ràn wọ́n lọ́wọ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ náà kọ́kọ́ ṣẹlẹ̀ ní ọdún 2003. Wọ́n sọ̀rọ̀ wípé àwọn èèyàn ràn àwọn lọ́wọ́ lọ́tùn lósì náà. Ọọ̀ni Ifẹ̀ náà wà lára àwọn tí wọ́n ṣe ìlérí láti ran àwọn lọ́wọ́ láti lè rí wípé àwọn padà sí ipò tó dára. Ẹ̀yin tèmi, ẹ rí báyìí wípé ojú ẹni, olórin kan ló sọ wípé ojú ẹni máa là á rí tó, ojú ẹni máa là á rí yọnu. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Gbogbo èèyàn tá a bá lè ràn lọ́wọ́, ẹ jẹ́ ká máa ràn wọ́n lọ́wọ́, torí pé èèyàn mọ tí oníkálukú ń là kọjá, àmọ́ nǹkan tí ẹlòmíì ti pàdánù, àmọ́ nǹkan tí ẹlòmíì ń là kọjá débi tí ó dé yìí. Ká má rí àwọn èèyàn tó bá sọ pé ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ nǹkan kan báyìí, ká má máa sáré máa wò pé wàhálà wọn pọ̀ jáde nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ẹni tí èèyàn bá lè ṣèrànlọ́wọ́ fún, kéèyàn ṣe fún un, kéèyàn dẹ̀ mú ojú kúrò ńbẹ̀. Ọlọ́run ọba lọ́ba ẹlẹ́san, Ọlọ́run ọba kó san gbogbo wa ní ẹ̀san rẹ̀.
Ọlọ́run gbé bó ṣe ń ṣe dé láti ọwọ́ àwọn èèyàn kan. Lára wọn ni màmá wa Esther Ajayi. Lára wọn ni Jagaban Tinubu. Lára wọn ni àwọn èèyàn díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ohun tó Ọlọ́run ṣe láti ọwọ́ wọn ni pé ń bo lẹ́gbàá látijọ́ yìí.
Wọ́n ràn yín lọ́wọ́.
Wọ́n ràn mí lọ́wọ́ ní agbára wọn tí ó sì kọjá òye tèmi.
Ẹ̀yin tèmi, rìn tó bó ṣe ń lọ.
Náà la ṣe wà, mo rò pé ń gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá. Àgbàgbó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nígboro lórí títì ọlọ́dà. Báwọn ọ̀rẹ́ kan bọ́ ṣe ń bára wọn jà tó ń fara wọn tuurutu káàkiri orí ayélujára, bẹ́ẹ̀ náà ni àwọn kan bá mẹkáníìkì wọn jà lọ́tùn lósì tí wọ́n ṣà ń fà á, tó ń fà á lọ síwájú, tí wọ́n ń fà á lọ sẹ́yìn. Gbajúmọ̀ òṣèré tíátà àti èdè Gẹ̀ẹ́sì Angela Okorie àti àwọn ọ̀rẹ́ Uche Elendu àti Anita, òun náà ni wọ́n tún jọ ń fa ara wọn báyìí. Ọ̀rọ̀ yìí ti wà ńlẹ̀ tipẹ́ lórí pé gbogbo nǹkan tá a jọ ṣèdílé fi jó, ó ti wá bọ́ sí gbangba báyìí. Nǹkan kan tó tiẹ̀ máa ń yẹ ẹ̀mí lẹ́nu nígbà tá a bá pera wa lọ́rẹ̀ẹ́, tá a fọ̀rọ̀ àṣírí síra wa lọ́wọ́, tó wá di pé nǹkan kan ṣẹlẹ̀ tíjà dù wa, tó wá yẹ ká máa tún di ara wa síta, kò ń ṣe nǹkan tó tọ́, kò ń ṣe nǹkan tó yẹ. Níbi táyé tiẹ̀ dé dúró báyìí, ọ̀làjú ti wà. Ó yẹ káwa náà máa ṣe nǹkan pẹ̀lú ọ̀làjú ni. Gbogbo eléyìí kò ń ṣe nǹkan tó pọ́n rẹ nílé rárá rárá. Angela Okorie sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó sọ, ó ní pé àwọn ọ̀rẹ́ òun wọn ò ń ṣe èèyàn tó dáa, wọ́n dẹ̀ dalẹ̀ ọ̀rẹ́ torí pé ńgbà tí òun wà nínú ìrora, gbogbo ala tẹ́ bá rántí nígbà náà lọ́hùn tó jẹ́ pé ìjàmbá kan ṣẹlẹ̀ sí tí àwọn èèyàn kan bí àwọn agbanipa tí wọ́n lọ yìnbọn fún un nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́, tó di pé ọ̀rọ̀ náà di ọ̀rọ̀ ilé ìwòsàn. Lórí ọ̀rọ̀ náà ni ó sọ̀rọ̀ lé lórí pé nígbà tóun wà nínú ìrora, tóun jẹ̀rora lọ́wọ́lọ́wọ́, ni àwọn ẹni tóun ń fojú sí bí ọ̀rẹ́ ni wọ́n ya àwòrán òun tí wọ́n ń fi ránṣẹ́ sí àwọn oníròyìn káàkiri pé ẹ wọ̀rẹ́ wa, nǹkan báyìí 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 ló ń ṣe nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ náà ni ọ̀rọ̀ náà rí bẹ́ẹ̀, ohun táwọn ọ̀rẹ́ náà ṣe ó kù díẹ̀ káàtó, torí pé ẹni téèyàn bá mú lọ́rẹ̀ẹ́, ó yẹ ká máa bára wa fi ìfẹ́ òtítọ́ ká máa fi bára wa lò.
Boyfriend mi tí mo máa sọ fún yín, Yẹmí.
Ok, ẹ pẹ̀lẹ́ o.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ̀yin ni boyfriend ọmọ mi? Ẹ pẹ̀lẹ́. Ibo lẹ ti ń ṣiṣẹ́ yẹn náà?
Ẹ báńkà ni èmi.
Báǹkì?
Lágbára Ọlọ́run ma.
Ó kàn dà bẹ́ẹ̀, báǹkì. Àwọn owó ẹ̀yìn báńkà, àwọn owó ni máa pọ̀ dáadáa. Ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Bó o ní ṣé gbà tẹ́ ń bọ̀, ṣé èsì tráfíkì kankan lọ́nà?
Ẹ mọ̀nà Èkó, ẹ mọ̀ gbogbo ọ̀nà ló dí, àmọ́ Ọlọ́run ṣọ́ wa dé bíbá.
Ó yé mi. Ẹ pẹ̀lẹ́. Ṣé dírẹ́fà rìn lọ́wọ́ akọ̀ àbẹ́yẹ gangan?
Ẹ fúnra mi ni.
Ẹ̀yin lẹ wá. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Mọ́tò ọ̀tọ́mátìkì máa ń dùn wà nínú go slow, manual ni ò dáa.
Ọ̀tọ̀ ni mà.
Ọ̀tọ̀ ni.
Ẹ̀yin tèmi, ṣe ń fọ́ ni? Ẹ má fọ́, ẹ má fọ́, ẹ má fọ́ rárá, ayọ̀ ń bọ̀. Ayọ̀ náà ti wá dé báyìí. Ayọ̀ tó wá dé kò ní dìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Gbogbo àwọn tó ń retí ayọ̀ náà, mo ní kẹ́ má fọ́ rárá, ayọ̀ tìyín náà ó ń bọ̀ lọ́nà. Gbajúgbajà òṣèré tíátà Ọláìtàn Ògúngbìlẹ̀ tí gbogbo yóò mọ̀ sí Ọláìtàn Ṣúgà, òun ni ó ṣẹ̀ṣẹ̀ ṣe ayọ̀ abara tíntín báyìí látàrí ọmọbìnrin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí. A kí wọn kú oríire. Orí ayélujára náà ni wọ́n ti wá ké fún gbogbo wa wípé àwọn dúpẹ́ fún Ọlọ́run. Nígbẹ̀yìn ìgbẹ́yìn, ayọ̀ lọ̀rọ̀ àwọn padà já sí. Ọmọbìnrin làǹtìlanti, arẹwà ọmọbìnrin, ó ti wọlé tọ̀ àwọn wá báyìí. A kí wọn pé wọ́n kú oríire. Ọmọ náà á tó lórúkọ, á dàgbà, á dògbò, á ṣe gbogbo nǹkan tí ẹgbẹ́ ń ṣe. Gbogbo àwọn olólùfẹ́ wọn lọ́tùn lósì láti ilẹ̀ títí dé òkè òkun káàkiri náà ni wọ́n ti ń kí wọn, tí wọ́n fi ọ̀rọ̀ ìwúrí ránṣẹ́ sí wọn lọ́tùn lósì, ń pé wọ́n kú ọwọ́ lómi.
Mọ́tò tó dáa nìyẹn. Ẹ pẹ̀lẹ́, ẹ rọra. Mọ́tò tuntun tẹ̀ lọ́ máa ń há fẹ́yìn báńkà.
Ẹ tuntun ni mà, ẹ official car ni.
Official?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ pẹ̀lẹ́. Ìgbà wo ni máa ra tẹrin?
Kò ní pẹ́, kò ní jìnnà.
Ilé ńkọ́?
Ẹ dáadáa nílé wà mà.
Mẹ́gbẹ́ ilé sí lálàáfíà. Ṣé ẹ ti kọ́lé?
À ń gbìyànjú ẹ̀.
Ẹ wò bọ̀dá ló máa ráìkì kí gbogbo nǹkan wà nígbà díẹ̀ sígbà díẹ̀. A béèrè mọ́tò, ẹni ìgbà díẹ̀ ló kù. Ẹ tún béèrè ilé, ẹni pé ìgbà díẹ̀ ló kù. Mẹ́màá láìkọ́ ni wọ́n máa sọ fún mi pé ìgbà díẹ̀ ló kù. Ẹ kọ́lé, kẹ́ ra mọ́tò.
Mo ti sọ fún yín pé kẹ́ ẹ má fọ́, ẹ má fọ́, ẹ má fọ́ rárá, ayọ̀ ń bọ̀. Ní báyìí a ti bọ́ sí òpin fún ètò tòní lórí ètò Bó Ṣe Ń Lọ. Á ohun mi kì í má lọ, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé gbogbo nǹkan tó bá ti níbẹ̀rẹ̀ ó gbọ́dọ̀ lópin. Ẹ̀yin tèmi, orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó sweet, ọmọ tó ṣàtàṣàtà, àtàyẹn ta yẹ́rìyẹ́rì, ẹ̀yin náà mọ̀. Bákan náà ni gẹ́gẹ́ mo ṣe máa ń sọ fún yín, tí a bá fẹ́ tẹ̀lé mi, bóyá ó ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe fún mi, bí ẹ fẹ́ gbowó fún mi, èmi gan lọ́wọ́lọ́wọ́ báyìí mi, èmi náà mi ò kọ́ ó. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ bá mi sọ, mo wà lórí Instagram @official_honeybell_. Bákan náà ni ẹ má gbàgbé, mo máa ń kọrin ẹ̀sìn yín létí kólákólá wípé níléeṣẹ́ wa ní Kílárígbọ́, a máa ń ṣe àkálẹ̀ ètò eléyìí tó yanrantí tó múnádóko. Bákan náà ni a máa ń ṣe ìpolówó ọjà eléyìí tó ń májẹ́ bugbájẹ wàràwàrà. Gbogbo èyíkéyìí tẹ́ bá fẹ́ ṣe nínú ẹ̀, ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí, ká bá yín ṣe iṣẹ́ tó pójú òṣùwọ̀n. Ẹ kọ́lọ́run má kọ àtúnríwá yín tèmi.